Ṣé ẹlẹ́tàn, oníjìbìtì àtàdánidúró dòǹgbèsè níjọba àwọn Buhari yìí ni? Nígbà tọ́rọ̀ ogun àwọn Fúlàní ajínigbé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í máa le koko ńlẹ̀ Yorùbá, àwọn gómìnà àdúgbò wa ńbí sáré pèpàdé nínú oṣù kẹfà ọdún 2019, wọ́n sì fẹnu kò láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ kí wọ́n lè dáàbò bo àwọn èèyàn wa. Ṣùgbọ́n bíjọba àpapọ̀ Nàìjíríà ti gbọ́ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í forí gbárí. Wọn nípìnlẹ̀ kankan ò gbọ́dọ̀ ṣètò ààbò lẹ́yìn àwọn. Bẹ́ẹ̀ kínní yìí ti wà tipẹ́ táwọn Buhari tí wọ́n ń ṣèjọba ti ní kò sípínlẹ̀ kan tó gbọ́dọ̀ létò ààbò, àfọlọ́pàá àti sójà àwọn nìkan. Kò sì sóhun méjì tó fèyí jù bẹ̀rù lọ, ìbẹ̀rù pé báwọn ìpínlẹ̀ gbogbo bá lọ́lọ́pàá tiwọn, ìbá níjọba àpapọ̀ ó rẹ́ wọn jẹ mọ́, ìbá ni wọ́n sì lè máa halẹ̀ mọ́ wọn mọ́. Èyí sì fi hàn bí wọ́n ti ka ẹ̀mí àwọn èèyàn orílẹ̀-èdè yìí sí tó, nítorí bí wọ́n bá Kẹ̀mí wọn sí ni, kò sọ́nà táwọn ìjọba ìpínlẹ̀ wọ̀nyí lè bá wá láti dáàbò bo àwọn èèyàn tí yóò jẹ́ ìnira fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n ìjọba àwọn Buhari ò fẹ́ bẹ́ẹ̀ rárá. Wọ́n mọ̀ pé kò sí báàyè ìgbà púpọ̀ ó ti ṣe gba Fúlàní onímàálùú tàbájínigbé kankan báwọn ìjọba ìpínlẹ̀ wọ̀nyí bá láwọn agbófinró tiwọn. Bẹ́ẹ̀ làwọn náà ò sì ní lè lọ́lọ́pàá ìjọba àpapọ̀ láti fi wọ́n halẹ̀ lásìkò ìbò. Ọ̀pọ̀ àwọn nǹkan ẹ̀gbin àtìwọ̀sí tó sì ń báwọn ìpínlẹ̀ látọwọ́ ìjọba àpapọ̀ ò ní í ṣeé ṣe fún wọn. Ohun tó jẹ́ kí wọ́n sáré gbé iléeṣẹ́ ọlọ́pàá dìde rèé, táwọn agbẹnusọ ìjọba àpapọ̀ náà sì bẹ̀rẹ̀ sí í ké tantan pẹ̀rú àwọn agbófinró bíi Àmọ̀tẹ́kùn kọ́ ní Nàìjíríà nílò lásìkò yìí. Àwọn ọlọ́pàá ìbílẹ̀ níjọba àpapọ̀ ó dá sílẹ̀ tí wọ́n sì máa dáàbò bo àgbègbè gbogbo. Òpònú gan mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní í ṣiṣẹ́, nítorí ẹni tí ó bá ṣiṣẹ́ amúnifọ́ba lágbègbè kan yóò mọ àwọn èèyàn ibẹ̀ dáradára. Àwọn tí wọ́n mète ìjọba àpapọ̀ nígbà náà sọ pé ẹ̀tàn lásán lohun tíjọba Buhari ń sọ, pé wọ́n kàn ń wọ́nà láti dí àwọn gómìnà ilẹ̀ Yorùbá lọ́wọ́ tí wọn ò fi ní í ṣàmọ̀tẹ́kùn ni. Àwọn agbẹnusọ ìjọba àpapọ̀ wọ̀nyí ní kì í ṣe bẹ́ẹ̀, wọ́n ní kí wọ́n máa wòran. Ìjọba Buhari ò ṣe bẹbẹ lójú wọn. Nígbà tí ó fi dínú oṣù kẹta ọdún 2020, ìjọba àpapọ̀ lòun ti fọwọ́ sọ́lọ́pàá ìbílẹ̀ pé wọ́n ó dá wọn sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Nínú oṣù kẹjọ ọdún 2020 yìí kan náà, ìjọba Buhari lòun ti ṣètò bílíọ̀nù 13 láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ọlọ́pàá ìbílẹ̀ yìí. Wọ́n ní kó máa róòlù kẹ́tò náà bẹ̀rẹ̀ kíá. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí í gba àwọn èèyàn síṣẹ́. Bíjọba ṣe ráwọn ẹni ẹlẹ́ni dà síṣẹ́ rèé tí wọ́n láwọn ń ṣọlọ́pàá ìbílẹ̀. Láti bíi ọdún 2 náà, kò sẹ́ni tó ríṣẹ́ kankan táwọn ọlọ́pàá òjijì yìí ń ṣe. Paríparí ẹ̀ báyìí ni pé ìjọba Buhari ò sanwó fáwọn ọlọ́pàá tí wọ́n gbà yìí, bẹ́ẹ̀ ni wọn ò fáwọn ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ lágbára àtòyé ọ̀rọ̀ láti mọ ohun tí wọ́n ó ṣe fún wọn. Wọ́n kàn kó wọn dà síbẹ̀ lásán ni. Ohun tí ò ṣẹlẹ̀ rí níjọ́ tí wọ́n ti ń ṣèjọba alẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ báyìí. Àwọn ọlọ́pàá wọ̀nyí fẹ̀hónú hàn Kwara ńjọ́sí. Kíá ni wọ́n ti ránṣẹ́ látàbújá páwọn èèyàn náà kì í ṣọlọ́pàá, olùrànlọ́wọ́ lásán ni wọ́n. Ọ̀sẹ̀ tó kọjá làwọn tìpínlẹ̀ Ọ̀ṣun ṣèwọ́de tiwọn. Wọ́n láwọn ò rówó kankan gbà látòṣù 18 táwọn ti wà ńbẹ̀. Wọ́n láwọn ọlọ́kadà ló ń gbàyàwó àwọn ńgbà táwọn ò rówó tọ́jú ilé. Bẹ́ẹ̀ làwọn ń lọ síbi iṣẹ́ lójoojúmọ́, táwọn sì ń ṣojúṣe tí wọ́n bá gbé fáwọn. Báwo lòdìdí ìjọba àpapọ̀ ó ṣe káwọn èèyàn kan jọ tí ó fún wọn nídánilẹ́kọ̀ọ́ lórí iṣẹ́ tí wọ́n fẹ́ kí wọ́n ṣe, tí ó wàá padà sọ pé òun kò sọ pé òun fẹ́ẹ́ fún wọn lówó, iṣẹ́ ìrànlọ́wọ́ lásán wọn wàá ṣe. Bílíọ̀nù 13 náírà tí wọ́n láwọn yà sọ́tọ̀ ńjọ́sí, kí ni wọ́n fi ṣe? Àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé kì í ṣe péjọba yìí fẹ́ẹ́ ṣètò gidi kan lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìbílẹ̀ tí wọ́n ń wí yìí. Ohun tó jọ pé wọ́n fẹ́ẹ́ ṣe ni láti rí i pé kò sámọ̀tẹ́kùn kankan níbì kan. Bí wọ́n ti láwọn fẹ́ẹ́ ṣètò yìí, kíá níjọba ìpínlẹ̀ Èkó tóun ò fẹ́ẹ́ ṣàmọ̀tẹ́kùn ti sọ pé èyí tíjọba àpapọ̀ sọ yẹn gan-an làwọn fara mọ́ ń tàwọn. Bẹ́ẹ̀ wọ́n jọ ṣèpàdé páwọn fẹ́ẹ́ dámọ̀tẹ́kùn sílẹ̀ ni o. Ẹ̀bẹ̀ ní ká bẹ Buhari kó ṣàánú wa ńlẹ̀ Yorùbá àti láwọn ìpínlẹ̀ míì, kí wọ́n jẹ́ kí kálukú ṣàkóso ètò ààbò àdúgbò ẹ̀, ká lè mójú ara wa tóhun tó bá ń ṣẹlẹ̀, ká lè mẹ́ni tá ò mú tí wàhálà bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Èyí tó wà nílẹ̀ yìí ò dáa, àtúnṣe la fẹ́. Ẹ sanwó àwọn ọlọ́pàá tẹ́ ẹ gbà, Àbí báwo lèèyàn ó ṣe ṣiṣẹ́ tí ò ní í gbowó? Ẹ fáwọn ìpínlẹ̀ gbogbo lágbára láti lẹ́ṣọ̀ọ́ aláàbò, ẹ jẹ́ kí wọ́n níbọn tiwọn. Ìbọn làwọn ajínigbé àti Fúlàní onímàálùú ṣáà ń lò láti halẹ̀ mọ́ wa. Kíjọba Buhari yáa yanjú ọ̀rọ̀ yìí kó tóó lọ o, kó má dohun tí wọ́n máa fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí tó bá lọ tán. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.